Orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bá a wí fọ́mọ ẹni á gbọ́, òun ló gbẹnu àwọn olólùfẹ́ Habeeb Okikiola táwọn ènìyàn mọ̀ sí Portable lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti kéde pé àwọn ń wá Portable pé kó lọ́ọ́ fi ara ẹ̀ hàn lọ́dọ̀ ọlọ́pàá látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ìgbafẹ́ Odógún tí Portable ṣí tó sì ti di títì pa bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Nínú fọ́nrán tí Portable fi síta, Portable ń sunkún, èyí tó mú káwọn ènìyàn máa béèrè pé ṣé lóòótọ́ ni Portable ń ké ni tàbí ó ń ṣàwàdà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti sọ pé ẹ̀rù ń ba Portable láti fi ara ẹ̀ hàn lọ́dọ̀ ọlọ́pàá torí òun gan-an ti sọ pé lẹ́yìn Ọlọ́run, ìjọba ló yẹ kéèyàn bẹ̀rù. Lórí ẹ̀rọ ayélujára Instagram Portable ló ti ń béèrè pé Olúwa, ibo lojú rẹ wà? Àwọn àgbà sọ pé iṣu ẹni ní tọwọ́ ẹni bepo. Òun ló mú kí ẹ̀gbọ́n Portable jáde síta láti bá Portable bẹ̀bẹ̀ láti tọrọ àforíjì fún un. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Portable kì í ṣèèyàn burúkú o, pé èèyàn dáadáa ní Portable, àti pé ọ̀kan nínú ìdílé àwọn tó ń jẹ́ Akeem òun ló ń ṣe Portable tó yẹ kó máa ṣìṣe, tó yẹ kó máa ṣìwàhù. Àwọn olólùfẹ́ Portable ti kè láyà pé kò séwu lóko lóńgẹ́ àti pé tá a bá jẹ ẹ̀kọ à ń dárí jewé ni.